Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ ti gbé ń wò mí. Mo kí gbogbo ojú tó ń wò mí. Mo kí yín o. Bayo Black lórúkọ tèmi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí gidi gan. Gbogbo ẹ̀yin Muslims, gbogbo ẹ̀yin Muslims tí ẹ bá ń wò mí, ẹ bá mi share program yìí gidi gan. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe náà tí ẹ bá ń wò mí, ẹ bá mi share program yìí gidi gan. A ò ní torí àwíjàre kí tó ń tán lẹ́nu. Tá a bá rí nǹkan tó dáa, ẹ jẹ́ ká bára wa sọ. Tá a bá rí nǹkan tó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká pera wa sákìyèsí. Tá a bá rí nǹkan tó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká pera wa sákìyèsí. Mo fẹ́ bá màmá wa kan sọ̀rọ̀, ìyá ẹ̀hún Yorùbá Wuyì. Nǹkan tó yẹ kí n ṣe program yìí fún yín òun ni pé ẹ jẹ́yàn tí mo nífẹ̀ẹ́ sí. Mo ti ń sọ̀rọ̀ online kó tó di pọ́rọ̀ Ta lọ́lọ́run, kó tó di pé ó ṣẹlẹ̀. Ẹ wà lára àwọn tí mò ń rí as a good mentor, tí mò ń follow step ẹ̀ láti fi sọ̀rọ̀. Ẹ wá wo bí mo ṣe ń tẹ̀lé yín yẹn, bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń tẹ̀lé yín. Kò wá yẹ so irú yín dẹ̀ nìyí, you have to be a good example. Kò yẹ kẹ́ ẹ wá máa promote ìbàjẹ́. Ẹni tó bá ṣe nǹkan tí ò dáa, ẹ yẹ ká yẹ kó mọ̀ pé nǹkan tẹ́ni yìí ṣe kò dáa. Ẹ jẹ́ ká mọ̀ pé nǹkan tẹ́ni yìí ṣe o kò dáa o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin Muslims, my Muslim brothers and sisters, tí ẹ̀ ń jáde against Islam láti gbèjà Tani Ọlọ́run, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká pera wa ṣàkíyèsí. Àkọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò màmá Yorùbá Wuyì. Ẹ jẹ́ kí n play fídíò màmá Yorùbá Wuyì díẹ̀ kí n tó wá give comment mi ní orí ẹ̀. Ẹ jẹ́ kí n play fídíò yẹn.
I don't know which court issue Talọ́lọ́hun arrest warrant, says Kwara PPRO. Ṣe é pé PPRO Kwara là ń sọ síta kó sọ yìí o, kò kí ń ṣe èmi ni mo sọ. PPRO Kwara ló ń sọ nísìn. Ó ní mi ò mọ̀ pa ẹ o, ó ní mi ò mọ kóòtù, ó láwọn ò mọ kóòtù tó issue Talọ́lọ́hun. Ó ní, "I don't know which court issued Tani Olohun's arrest warrant." PPRO ó ní Kwara State PPRO ní ó ní ẹ mú.
Ẹ jọ, Yorùbá Wuyì, tí ẹ bá ṣe ń ka news, tí ẹ bá ṣe ń ka headline, tẹ bá ṣe ń ka headline, ẹ máa ka kókó inú news yẹn náà. Ẹni PPRO Kwara State ó ní òun ò mọ court tó issue arrest warrant Tani Olohun, àmọ́ kóòtù lọ ti lọ gba kínní wá. Ẹ̀ ń gbéròyìn kiri bí ìgbà tó jẹ́ pé Tani Olohun ò ṣe nǹkan kan, wọ́n kọ́ fẹ́ mọ̀ọ́mọ̀ mu láti fìyà jẹ ẹ́. Kí là ń tọ́ àwọn èèyàn fún? Kí ló dé tá lè bára wa sòótọ́ ọ̀rọ̀? Yorùbá Wuyì, kí ló dé tí a lè bára wa sọ òtítọ́ ọ̀rọ̀? Wọn ò, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò mí, mo bẹ̀ yín torí tọlọ́run bá, ẹ bá mi share. I am ambassador of peace, àlàáfíà lèmi wá after, but mo wà gbọ́dọ̀ torí pé látìgbà tó ti gbé Tani Olohun, mò ń jáde, mò ń ṣe ìwàásù lórí àlàáfíà, mò ń ṣe ìwàásù lórí àlàáfíà. Tẹ́yìn kan dẹ̀ wà tún wá ń jáde láti wá máa fẹ́ máa fi selfish interest tiyín, láti wá máa fi ìfẹ́ inú tiyín, láti wá máa fi condemn Islam, láti fẹ́ wá máa fi condemn Islam. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà Ta lọ́lọ́run lórí social media yìí, ẹ bá Ta lọ́lọ́run sòótọ́ ọ̀rọ̀. Ok, tẹ́ bá rí pé Ta lọ́lọ́run, tẹ́ bá rí pé ó right, fine, ẹ lọ gba lọ́ọ̀yà, ẹ lọ sí court, ẹ lọ gba lọ́ọ̀yà kọ́ lọ sọ pé ohun tó so ilé ẹjọ́ tó máa dájọ́ pé o nǹkan tí Ta lọ́lọ́run ṣe yẹn o, bó ṣe bú àwọn tí wọn ò bu, àwọn tí wọn ò ṣẹ̀, tí wọn ò rù ẹ́, ẹ̀ẹ́jọ́ ní business papọ̀, ó kọ̀ déédéé wá sí orí social media, òun bú wọn, òun parọ́ nǹkan tí wọn ò ṣe, òun parọ́ ẹ̀ mọ́ wọn. Yorùbá Wuyì, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ohun torí mo rí pé ẹ ní làákàyè, mo Ni mo ṣe ń pè yín sákìyèsí, ni mo ṣe gbà yín nímọ̀ràn pé ẹ ṣe findings dáadáa lórí case Tani Olohun, lórí nǹkan tí wọ́n gbé Tani Olohun fún, kẹ́ ẹ lè mọ̀ nǹkan tẹ́ ẹ máa sọ lórí ẹ̀. Ẹ fún Tani Olohun ní solution kan tó máa jẹ́ kí ó rí ìtúsílẹ̀. Ẹ ṣáà ń wá sórí social media, ẹ ṣáà àwọn èèyàn kọ́ máa wá sórí social media, wọ́n á kọ́ máa sọ kọ́tọ̀kọ̀tàn nípa case Tani Olohun láti máa fi kórìíra Islam láì dẹ̀. Ok, mò ń bọ̀, ẹ jẹ́ kí n play program bàbá wa yìí, àáfàá yìí, àáfàá wa, bàbá wa.
Mo bí lọ́ọ̀yà mi kan SAN, mo bí léèrè, mo ní tí kì í bá ṣe pé adájọ́ yẹn náà bá ṣe ń tó burú lóòótọ́, báwo náà ṣe lè gbé èèyàn nìbàdàn tí wọ́n dẹ̀ gbé lọ sí Ìlọrin? That's very wrong. Ẹ jẹ́ ká dúró déédéé, ẹ já sòdodo náà.
Ẹ bá ṣe program yìí mọ́ ẹ̀ láì mọ́lẹ̀ sọ́pọ̀lọpọ̀ nǹkan.
Ó ní ṣe gbódodo? Mo ní máa gbódodo. Ó ní tí ẹ jẹ́ ń fún yín lẹ́sàmpù kan tí ó yé yín. Tí wọ́n bá mú amrọ̀bà kan ní Èkó, wọ́n wá trace ẹ̀ títí, ó ní accomplice kan ní Kwara. Ó ní tí wọ́n bá lọ mú ẹni tó wà ní Kwara yẹn, ibo ni wọ́n gbé lọ? Mo ní Lagos State ni. Ó lẹ̀ ti gbàgbé pé oníṣẹ̀ṣe kan òyà tó wà ní remand ibi tí wọ́n ti mọ́, accomplice ni ọmọkùnrin yìí jẹ́ fún. Mo ní bò ló ṣe jọra àwọn ẹ̀yin lọ́ọ̀yà mọ̀dé, ẹ má mà da yẹ́rù. Ó ní no, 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 no. Ó ní ntọ́mọbìnrin yẹn ṣe tí wọ́n fi mú ó relate pẹ̀lú ntọ́mọkùnrin yìí náà ṣe. Wọ́n á gbé wá bí kóòtù tí wọ́n ti ṣe tọmọbìnrin yẹn náà ni. The only thing tó lè mú wọn má win ní case yẹn, tó bá jẹ́ pé wọ́n link ẹ̀ pọ̀, tó jẹ́ pé ọ̀tọ̀ lọ̀ràn tí ọmọbìnrin yẹn dá, ọ̀tọ̀ lọ̀ràn tọmọbìnrin yẹn dá, justification wà fún pé ẹ̀ lè dájọ́ rẹ̀ nílọrin. Bẹ̀tẹ̀ ẹni tí a kọ́kọ́ mú, ìlú Ìlọrin ní ń gbé, ibẹ̀ ló ti dáràn, ibẹ̀ ni a ti mú. Anybody tí a bá mú tẹ̀lé, accomplice ni. Ọwọ́ mi bá jábọ́. Ẹni yẹn sọ fún mi níbẹ̀ ṣé èkó yẹ kẹ́yìn tó mọ mùsùlùmí lẹ́yìn wáyé tẹ́yìn tó ń sọ̀rọ̀ bí ìgbà tẹ́ ń gbèjà. Mo ní mi gbèjà, èmi kàn ń try láti wà just ní pé kájọ wò síra wa pé ìlú Ìbàdàn sílùú lọ.
Òun rèé, Yorùbáwùyí, ẹ sọ̀rọ̀ lórí irú nǹkan báyìí. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú Islam yìí kò kí ń ṣe ohun tó gbọ́dọ̀ dùn mọ́ mùsùlùmí òdodo nínú. Ẹ yẹ kó ní kálukú wa, ẹ yẹ ká change. Ẹ wo bàbá wa Akéwùgbà Gold, ẹ wo bàbá yìí, gbogbo wá sí bàbá yìí ní gbogbo ìgbà, peace, àlàáfíà, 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 àlàáfíà ni bàbá wa Akéwùgbà Gold máa fi wá. Ìgbà tí bàbá wa Akéwùgbà Gold tó wá rí Tani Olohun, bàbá Akéwùgbà ní àsìkò àwẹ̀, wọ́n ń ṣe ohun, wọ́n fẹ́ lọ ṣe Ramadan election bí kan, ọdẹ rí bàbá Tani Olohun yẹn. Bàbá dẹ̀ tún fi ìfẹ́ ìsìláàmù, ó tún fi hàn sí pé ẹ̀hún tó bá jẹ́ oníṣẹ̀ṣe, ṣe oníṣẹ̀ṣe ẹ in a peaceful way, má máa fi ìṣẹ̀ṣe ẹ, má máa bú ẹni tí ó ṣẹ̀ ẹ́, má máa bú ẹni tí ó wẹ̀. Bàbá yìí dẹ̀ gba Tani Olohun, ó gbà nímọ̀ràn, ó dẹ̀ jọ ya fọ́tò pẹ̀lú Tani Olohun láti fi ìfẹ́ Islam hàn sí Tani Olohun. Bàbá yìí wàásù Islam, ó fi ìfẹ́, ó fi ṣó Tani Olohun kó lè mọ̀nà. Tani the following time tí Tani Olohun náà tún máa, tí kí Tani Olohun tún máa jáde tó máa ṣe program, ó tún fẹ́ kó bá bàbá yìí ni, ó tún fẹ́ kó bá bàbá Akéwùgbà Gold ni, débi pé bàbá Akéwùgbà Gold gan ẹ̀gan ó fẹ́ lè blame ara wọn pé kí ni mo wá fi ìfẹ́ wọn arákùnrin sí. Ẹ jẹ́ bá mi share program yìí kó lọ káàkiri, torí àwọn Muslim brothers tí wọ́n understand the case Tani Olohun, tí wọ́n wò pé mùsùlùmí fẹ́ fi ìyà jẹ Tani Olohun ni. Muslim ò fìyà jẹ Tani Olohun o. Ẹ̀ṣẹ̀ tí Tani Olohun ṣẹ̀, òun ni wọ́n gbé fún. Ìgbà tí wọ́n dé arrest Tani Olohun, wọ́n lọ ti Tani Olohun mọ́ mọ́ṣáláṣí o.
Wọn lọ tì mọ́lé àáfàá kan o. Ọfà Tani Olohun lé ìjọba lọ́kẹ́ bọ̀bọ́ yìí, ó sọ̀kan báyìí, ó sọ̀kan báyìí, ó fẹ̀sùn kàn. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa wá defend ẹ̀, ẹ wá bẹ́ẹ̀ ṣe máa gbà kalẹ̀, ẹ tún máa kẹ́ ẹ tún máa ròyìn pé kẹ́ ẹ tún máa wá condemn Islam ni. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam. Ṣé rí gbogbo nǹkan tí ẹ̀ ń sọ, gbogbo ẹ̀yin tẹ́ ń condemn Islam yìí lórí ọ̀rọ̀ Tani Olohun, wàláì tàláì, alábòsí nìyí, ẹ̀ ń ṣàbòsí ni, ẹ̀ ń ṣe àbòsí ni. Ọ̀rọ̀ Tani Olohun yìí, ó ti kúrò lójú lásán. Wọ́n ń lo Tani Olohun against Islam ni. So any Muslim níbi tí ojú dẹ́wà ṣe kíní dé yìí o, any Muslim tó bá wá ń support Tani Olohun, ọ̀tá Islam ni, ọ̀tá Islam ni. Ẹ gbà, mo ti jáde, mo ti gbà nímọ̀ràn. Àwọn àáfàá ti jáde, ó ti gbà àwọn oníṣẹ̀ṣe ní onímọ̀ràn. Ẹ̀yin ẹbí Ta lọ́lọ́run, ẹ̀yin lèmi fẹ́ bá sọ̀rọ̀. Ẹ má jẹ́ káwọn ọ̀tá Islam, ẹ má jẹ́ kó bà ayé ọmọ yín jẹ́ o. Ẹ má jẹ́ káwọn ọ̀tá Islam, ẹ má jẹ́ kó bà ayé ọmọ yín jẹ́ o. Ẹ má jẹ́ kó balẹ̀ ayé ọmọ yín jẹ́ o. Wàláì làzim, kò sí kódà kí wọ́n gbé ẹjọ́ yẹn kúrò ní Nàìjíríà, kó gbé lọ sí Jerusalem, kó gbé lọ sí Jerusalem, Ta ni Ọlọ́run kò lè jàre. Ta ni Ọlọ́run ò lè jàre because wọn parọ́ mọ́. Gbogbo nǹkan tó ṣe pápátá ló wà record ẹ̀. Fúnra rẹ̀ ló kú record ẹ̀, kò ṣe pé àwọn kan ni wọ́n record ẹ̀. Fúnra rẹ̀ ló record ẹ̀ tó dẹ̀ gbé jáde fún gbogbo àgbáyé. Fúnra ara Ta ni Ọlọ́run ló record ẹ̀ tó dẹ̀ gbé jáde fún gbogbo àgbáyé pé ẹ wò ó. A wà sọ̀rọ̀ lórí ọ̀ṣọ́ ẹ tí ẹ tẹ́tẹ́ bá wà nífẹ̀ẹ́ Ta lọ́lọ́run, ó yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀ lórí bí báwo ni ó ṣe máa ṣe lọ ṣe ìtanràn, báwo ni ó ṣe máa ṣe yọ rẹ̀ kúrò nínú àjàgà tó wà. Ẹ wà mọ̀ bẹ́ẹ̀ ṣe máa wá ṣe yọ kúrò nínú àjàgà, ẹ dẹ̀ tún wá tún dákún ìṣòro ẹ̀. Ẹ̀yin family Ta lọ́lọ́run, ẹ má jẹ́ kó fi Ta ni Ọlọ́run pa yín lẹ́kún. Àwọn ọ̀tá Islam, àwọn ló ń bá ọmọ yín fà á. Nǹkan táwa mùsùlùmí tá a gbé Ta ni Ọlọ́run fún, ó tàbùkù àwọn èèyàn, ó parọ́ mọ́ mùsùlùmí. Ẹ jẹ́ kí n play kan tí wọ́n gbé Ta ni Ọlọ́run fún, deformation of character. Ó parọ́ mọ́ mùsùlùmí ni wọ́n gbé fún. Kò dẹ̀ sí kódà adájọ́, lọ́ọ̀yà tó bá gbà fún Ta lọ́lọ́run, ó máa plead on behalf of Ta lọ́lọ́run, ó máa bẹ̀bẹ̀ ni, ó máa bẹ̀bẹ̀ ni. Táwọn tí Ta ni Ọlọ́run ṣẹ̀ tó bá láwọn ò ṣàforíjì fún Ta ni Ọlọ́run, kò sí nǹkan Ta ni Ọlọ́run fẹ́ ṣe, á fojú balẹ̀ ẹjọ́, ó máa fèsì warrant, ó máa fèsì warrant. Ẹ̀dẹ̀ wá ń gọ sẹ́yìn sẹ́yìn ìbàjẹ́, ẹ̀dẹ̀ wá ń gọ sẹ́yìn ìbàjẹ́, ẹ̀dẹ̀ wá ń gọ sẹ́yìn ìbàjẹ́. Ṣe ra wa Muslim, pàápàá jùlọ irú àwa báyìí tó já sí pé a kéwú púpọ̀, a kọ àwọn a jẹ́ mùsùlùmí tòótọ́, ṣùgbọ́n a really understand Islam. Nínú gbogbo ẹ̀sìn tó wà ní gbogbo àgbálá ayé, Islam nìkan lẹ̀sìn tó ní principle. Principle Islam òun ni I understand, òun ló ń kó bá wa. Principle Islam òun ni I understand, òun nìkan tó ń kó bá wa. Àwọn ẹlẹ́sìn kejì, wàláì, wọ́n ń fi ara ní mùsùlùmí, ṣùgbọ́n torí pé mùsùlùmí jẹ́ni tó ní àmúmọ́ra, adẹ̀ faradà, adẹ̀ faradà, adẹ̀ faradà, ẹ sún wa títí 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 tí ẹ ti wá sún wa kan ògiri báyìí o. Alhamdulilayi, èmi náà mo dúpẹ́ fọlọ́ pé lórí ìgbà tí case Ta lọ́lọ́run ṣẹlẹ̀ yìí, èmi náà ń jáde, mò ń condemn àwọn àfáà kan, mò ń jáde, ìgbà tí kò tí yé mi, mo wá dúpẹ́ fọlọ́ pé lórí case Ta ni Ọlọ́run yìí lèmi náà wá rí ìmọ̀lẹ̀ Islam, ní Islam gan ṣẹ̀ṣẹ̀ wá yé mi yékéyéké. Alhamdulilayi, Ọlọ́run ṣé, mo dúpẹ́. Orí case Ta ni Ọlọ́run yìí ní Islam ṣẹ̀ṣẹ̀ wá yé mi yékéyéké, ni mo ṣẹ̀ṣẹ̀ wá gbàgbọ́ yé Islam, ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ nǹkan tí wọ́n gbé Ta ni Ọlọ́run fún. Ah, ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Àtijọ́ táwọn àáfàá tí wọ́n ti ń ṣe comparative of religion, ọjọ́ wo lẹ ti rí rí tí àáfàá kan ti lọ bá, tó ti jáde, tó ti kúrò nílé ẹ̀, tó ti lọ bá Kírísítẹ́nì kan àbẹ̀lẹ́sìn kan níbi tó jókòó sí, tó ti sọ fún ẹ pé Ọlọ́run ẹni mo wá takò, ìgbàgbọ́ ẹni mo wá takò? Àwọn àáfàá tó ń ṣe comparative, wọ́n ń ṣe pẹ̀lú làákàyè, wọ́n ń ṣe pẹ̀lú òfin ni.
Wọ́n kódà ibi tó ti fẹ́ jókòó comparative, wọ́n tún máa ń gba security síbẹ̀ pé torí àìṣe mọ̀, torí àwọn alákatakítí nǹkan tá à ń sọ ó lè má yé wọn, kọ́ fẹ́ dàbẹ̀rù. Ẹ̀yin elétò ààbò, ẹ wá ṣàbò fún àti Muslim tó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run àti Christian tó wá béèrè ìbéèrè. Àwọn àfáà jókòó fún ara Christian ló máa fẹ́ sáré ìrìn wá bá wa. Ẹ wá wo Muslim ẹni òní ní àràárọ̀ báyìí, àní sún fẹ́rẹ́fẹ́rẹ́ báyìí, megaphone ló máa gbé sẹ́nu, megaphone ni: "Ẹ yí padà, ẹ yí padà, ẹ yí padà, tẹ́ẹ̀bà ti gba kinní kan gbọ́, kò sọ́run fún yín, ìjọba ọ̀run sì kù sí dẹ̀dẹ̀, ẹ ronú pìwàdà, ẹ ronú pìwàdà." Àwa Muslim àgbà, àwa Muslim àfọwọ́lẹ́rán àwọn wọn ṣe máa sọ pé káwa Muslim káwa náà ká má pèpè sí ojú ọ̀nà tọ́lọ́run ni. Bá àwa Muslim wọn ń pèpè sí ojú ọ̀nà tọ́lọ́run, ó wá ń bí yín nú. À ń pèsè ojú ọ̀nà tọ́lọ́run, ó wá ń bí yín nú. Ìgbà tí èsì ń jẹlégbò, anybody ò rí o, anybody ò rí eṣinṣin nígbà tí eṣinṣin ń jẹ elégbò. Anybody ò rí eṣinṣin nígbà tó ń jẹ elégbò. Ìgbà tó wá di pé elégbò wá pe eṣinṣin, gbogbo yín wá ń pariwo, gbogbo yín wá ń pariwo. Àtìgbà àtìta lọ́lọ́run tí ń sun Kùránì, àwọn àfọ òṣàgbé. Àtìgbà tó ti ń bú ànábì, ṣé àwọn àfáà gbé bọ̀? O tún wá lórí láyàláyà, o tún wá ń ba orúkọ àwọn àfáà jẹ́, o dẹ̀ lọ ń sè ní personality wọn, ọ wá gbé. Ẹ wá ní ẹ ọ́n fìyà jẹ ẹ, ọ́n fi kinní kan àbòsí ní bọ́ ṣe gbé. Káròdì má ṣọ kárò aṣọ mọ́dì, ṣé bí kìdì má ti gbófo ni? Bákan bákan lọ́ ṣe máa ṣe mọ́ ọ̀daràn, bákan lọ́ ṣe máa ṣe mú ọ̀daràn. Ẹ yẹ ká bára wa sọ̀kan tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ẹ yẹ ká bá ara wa sọ òkodoro ọ̀rọ̀. Káyé lúgọ sẹ́yìn àbòsí mọ́, àbòsí ò dáa. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá mọ ẹ̀sùn tí wọ́n gbé Tani Olohun fún, ẹ̀sùn tó gbé fún rèé o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Mo fẹ́ fi ẹ̀sùn tí wọ́n gbé Tani Olohun fún, mo fẹ́ fi hàn wá. Ẹ bá mi share.
Now, àwọn tá lọ́lọ́run bà lórúkọ jẹ́, àwọn ni wọ́n gbé fún defamation.
Ẹ̀sùn tí wọ́n gbé Tani Olohun, ẹ̀sùn tí wọ́n gbé fún òun rèé.
Yẹn sì ń àṣọ gbogbo wa àtòun náà àtàwọn èèyàn rẹ̀ wípé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, kò tí ì rí nǹkan kan o, torí pé èyí tí àwọn ọlọ́pàá gbé e fún, ó ta sáwọn ọlọ́pàá náà, ó bá àwọn náà, ọkàn kọmíṣánná wọn lábùkù. Àwọn títa àwọn ọmọ ìyá wa mùsùlùmí ń bẹ́ ńlẹ̀ tá a ti kọ́kọ́ fáìlì kó tó di pé àwọn ọlọ́pàá gbé tí wọ́n yọjú níjọ́ Thursday. Àmọ́ àwa pàṣẹdé àwọn èèyàn wa pé káró di mọ́ sọ káró sọ mọ́ di ṣebí kídi ọmọ ti jó gbófo ni. Ní ẹjọ́ kọ́ lọ sinmi díẹ̀. Nígbà táwọn èèyàn rẹ̀ ọba fi gbé èbú tán, orí wọn ó pé wípé ẹja lọ sí kí ọ̀bẹ́ẹ̀lì rẹ̀ bóyá nígbà táwọn fi lóṣù kan lórí èyí hùn, wọ́n mọ̀ tọ́kànnú ọ̀rọ̀ wọn. Tó bá ti fẹ́ bọ́ǹbì èyí hùn, àwọn míì ò tún yọjú, àwọn míì ò tún yọjú, gbogbo àwọn tó bá tàbùkù lọ́kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ó ti máa lọ ni.
Ṣe ò ṣe ẹ̀gbọ́n kan tí Barrister US Imam, ẹ̀gbọ́n kan tí wọ́n sọ, àwọn àáfàá gbọ̀nsẹ̀gbọ̀n kọ́ ni wọ́n ń bá Tani Olohun fà báyìí. Ó tàbùkù commissioner of police òun gan. Case yẹn ló sì ń jẹ́ lọ́wọ́, case yẹn ló sì x. Kí ló ṣe bẹ́ẹ̀ yẹn? X ọ̀hún wo ni pop-off? Kí ni problem tiẹ̀ kàn yá kọjá wọlé? Case wọ́n gbé Tani Olohun fún, ó tàbùkù commissioner ni, commissioner of police. Ó parọ́ mọ́ personality àwọn mùsùlùmí kan. Ẹjọ́ tí Tani Olohun sì ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́ báyìí, case commissioner sì ni. Ẹjọ́ pé ó bú àwọn àfáà tí wọ́n ṣẹ̀, tí wọ́n rò ẹ́, tó dẹ̀ ń dá, tí o dẹ̀ ń tàbùkù wọn, ẹjọ́ ẹ̀ sì wà ńlẹ̀ o, ẹjọ́ ẹ̀ sì wà ńlẹ̀ o. Ẹ wá mọ̀nà ládùúgbò bá Muslim bá dẹ̀ ṣe ń jáde, ta dẹ̀ ń pẹ́ ta ní pé a fẹ́ kálàáfíà jọba.
Ọ̀nà tó báyìí ni báyìí báyìí kàṣà báyìí kò sùn báyìí níta ni Ọlọ́run ṣe lè ṣe tó fi lè mórí bọ́ ńbẹ̀, tó fi lè mórí bọ́ ńbẹ̀. Báyìí ló ṣe lè ṣe tó fi máa mórí bọ́ báyìí kàṣà báyìí kò sùn báyìí kàṣà. Ẹ̀hún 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 ẹ̀yin kọ́ndẹ́tù sì wà ń jáde, ẹ̀sùn wa ń condemn àwa Muslim. Ẹ̀yin kọ́ndẹ́tù sì ń jáde, ẹ̀sùn condemn gbogbo Muslim. Ẹ gbọ́, òkè ẹ wọlé.
Ìyá Tani Ọlọ́run.
Ẹgbọ́n kan tí Yáyá Gàmbàrí sọ.
Àtẹ̀yìn ẹbí Tani Ọlọ́run, ẹ dìde lórí ọ̀rọ̀ ọmọ yín o. Ẹ má jẹ́ kí wọ́n kó bá ọmọ yín. Ìyá Tani Ọlọ́run, ìyá Tani Ọlọ́run, ìyá Tani Ọlọ́run, ìyá Abdulaziz Tani Ọlọ́run, ẹ dìde lórí ọ̀rọ̀ ọmọ yín o. Ẹ dìde lórí ọ̀rọ̀ ọmọ yín o. Ẹ má jẹ́ kí wọ́n kó bá ọmọ yín o. Ṣe rí àwọn ẹlẹ́sìn kejì, wọ́n ti sá sábẹ́ ọmọ yín tó fẹ́ máa fi ọmọ yín bá Ìsìlámù jà. Àwọn ẹlẹ́sìn kejì, wọ́n ti sá sábẹ́ ọmọ yín tó fẹ́ máa fi ọmọ yín, wọ́n fẹ́ máa fi bá Ìsìlámù jà.
Ṣé ẹ gbọ́ báyìí? Ẹni tó ń pè ìyá Tani Ọlọ́run ṣàkíyèsí, mùsùlùmí ni ó, Yáyá Gàmbàrí. Ó tún sì advice ìyá Tani Ọlọ́run pé à ẹ má jẹ́ kó kó bá ọmọ yín o, ẹ lọ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé tó máa yọ Tani Ọlọ́run kúrò ní ibi tó wà yẹn. But ìtò fi yẹ ká fi wá ìtúsílẹ̀ Tani Ọlọ́run, a tún wá attack Islam. Ìṣe ni ẹ tún wá tún dákún ẹ̀sùn ẹ̀, ìṣe lẹ tún wá tún dákún ìjìyà ẹ̀, ìṣe lẹ tún wá tún dákún ìjìyà ẹ̀. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ṣé nítorí nǹkan, pàápàá jùlọ mùsùlùmí, lọ gbàgbọ́ yé Islam o. Àwa Muslim, ẹ jẹ́ ká lọ gbàgbọ́ yé Islam. Ẹ jẹ́ ká lọ ní látara ibi pé a lè tẹ̀lé principle Islam, òun ló ń kó bá wa. Kí nìkan táwọn àfáà yìí tí wọ́n ń bá wa sọ? Wọ́n ní ẹ jẹ́ ká gbà pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run, ẹ má jẹ́ ká tójú bọlé mọ́. Ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run ọba ni ó ń ṣe nǹkan tó bá fẹ́ fún ẹrú ẹ̀ lásìkò tó bá wùn, nígbà tó bá wùn Ọlọ́run. Ọlọ́run ní kẹ́ jẹ́ ká máa bẹ̀, ẹ má jẹ́ ká tójú bọlé. Kókó wá sí àwọn àfáà yìí kò ju báyìí lọ. Ẹ má jẹ́ ká tójú. Ok, ẹ wá jẹ́ ká wá tú ìwàásù táwọn àfáà yìí tí wọ́n ṣe. Ohun tó bá yé ẹlòmíì jẹ́, ibi tí ó ti ń tojú bọlé ni. Ibi tó ti ń tojú bọlé, òun ló ba yé ẹlòmíì jẹ́. Ibi tó ti ń tojú bọlé kiri ló ti gbégbèkúgbèlé lọ́wọ́. Ta ló wà nílé ayé yìí tí kò níṣòro títí ẹ̀? Islam wá jẹ́ kó yé wa wípé a má máa dán yín wò pé dandan làdánwò, àmọ́ ẹni gbàgbọ́ pé iná máa lù sí ìṣúrọ lẹ́yìn ìnira. Ànábì Muhammad sallam, Ànábì sọ pé lẹ́yìn ìnira o, ìrọ̀rùn ló dẹ́kàn. Látijọ́ tẹ tí wọ́n ń tojú bọlé káàkiri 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 náà, ṣáàyè yín ti wá torí ẹ̀ yí padà ni? Ṣáàyè yín ti wá torí ẹ̀ yí padà? Ṣáàyè yín ti wá torí ìwọ tó jẹ́ mùsùlùmí tó ń tojú bọlé babaláwo, tó ń tojú bọlé onífá, tó ń tojú bọ̀dọ̀ pásítọ̀, ṣáàyè ẹ ti ṣebí lórí pé à lọ nígbà wọn á tún sọ fún ẹ pé lọ nígbàgbọ́ kó máa ṣiṣẹ́. Ìwọ náà wàá sá, wàá jí láwùkùnrú, wàá bẹṣẹ, wàá sín gbẹ́rẹ́, wàá sín gbogbo ẹ̀, wàá fọkọ mu, wàá fọ́lélá. Ṣé ayé ẹ torí ẹ balance? Ṣé ayé ẹ torí ẹ balance? Instead kó o gba Ọlọ́run gbọ́, instead kó o pa òfin Ọlọ́run mọ́, ká dẹ̀ lọ ní ayọ̀ ọkàn, ká dẹ̀ lọ ní ayọ̀ ọkàn, ká dẹ̀ lọ ní ayọ̀ ọkàn. Gbogbo eléyìí, a wà fẹ́ ṣiṣẹ́ tọ̀, a ṣiṣẹ́ tọ̀, a fẹ́ peace, a fàlàáfíà, àwa ń nira wa lára, àwa ń nira wa lára. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ? Ọlọ́run wàhálà Islam, Ọlọ́run ò ní wá lára, àwa là nira wa lára. Ọlọ́run ò ní wá lára. Case Ta ni Ọlọ́run yìí, Ọlọ́run kọ́ mọ̀ọ́mọ̀ fi ta ọ̀pọ̀lọpọ̀ ọkàn tó ti ń ṣèrẹ̀wẹ̀sì, tó ti ba Islam ẹ̀ jẹ́, Fẹ́ni tó bá ní ọpọlọ, Ọlọ́run kò fẹ́ pé kí orí pé mò ń ṣe program lọ́wọ́, Ọlọ́run fẹ́ kó rí ìmọ̀lẹ̀ Islam gẹ́gẹ́ bí èmi náà bí mo ṣe rí ìmọ̀lẹ̀ Islam nínú case Tani Olohun yìí. Àwọn ọ̀tá Islam wá ń jáde lóríṣiríṣi. Ah, orúkọ tèmi ni Abdulkabiru kinní kan. Èmi mo ní kí n sọ fún gbogbo yín pé mi ò ṣe Islam mọ́ o, mo ti di oníṣẹ̀ṣe. Irọ́ dẹ̀ ni, kò kí ń ṣe mùsùlùmí tẹ́lẹ̀, ẹ̀tànjẹ lásán lásán ni. Gbogbo àwọn tí wọ́n ń jáde yìí tán láwọn fi Ìsìlámù lẹ̀, àwọn ti embrace ìṣẹ̀ṣe. Wọn kì í ṣe mùsùlùmí tẹ́lẹ̀, oníṣẹ̀ṣe ni wọ́n tẹ́lẹ̀. Wọn kì í ṣe mùsùlùmí, wọn kì í ṣe Muslim. Kódà àwọn tí wọn kì í ṣe oníṣẹ̀ṣe gan, wọ́n ti àwọn náà tún sáré dọ́gbọ́n lọ sá sábẹ́ ìṣẹ̀ṣe láti fi bá Ìsìlámù jà. Irọ́ lẹ dẹ̀ pa, ẹ lè pa iná Ìsìlámù run. Irọ́ lẹ pa, ẹ lè pa iná Ìsìlámù run, ẹ lè pa iná Ìsìlámù run, ẹ lè pa iná Ìsìlámù run o. Wàláì hazim, ẹ lè pa iná Ìsìlámù run. Yorùbá wuyì, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí títí Ọlọ́run ọba. Ẹ̀yin náà ṣá sọ pé Muslim ní ẹ̀yin náà, ẹ embrace ìṣẹ̀ṣe. Èmi ò ẹ̀hun tó bá wọn oníkálukú kó ṣe, àmọ́ tẹ bá fẹ́ sọ̀rọ̀ lórí Islam, tẹ bá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀sìn, ẹ ṣe research dáadáa. Ǹjẹ́ yín fúnra yín tiẹ̀ ti gbé, ẹ tiẹ̀ ti pe lọ́ọ̀yà tí kò kì í ṣe lọ́ọ̀yà alátẹnujẹ? Wọ́n send àwọn fídíò Tani Olohun sí Barrister Fẹ́mi Fálànà, wọ́n dẹ̀ wò bọ́dẹ̀ lánàá pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó burú tó yìí ní kíní bọ̀bọ̀ iṣẹ́ Barrister Fẹ́mi Fálànà. Ó ń jẹ́ kó yé wọn pé a máa ó ń jẹ́ kó yé pé táwọn bá mọ̀ wípé nǹkan tó tó yìí lọmọ yìí ṣe, àwọn ò ní dá sí i. Wọ́n ní pé pẹ̀lú nǹkan tó ṣe, àwọn kàn máa appeal fáwọn Muslim ní pé tó bá gbọ́, tó bá ti gbọ́, kò sí nǹkan táwọn fẹ́ ṣe, bọ̀bọ́ yà fojú balẹ̀ ẹjọ́. Ẹ wá síta kẹ́ wá sọ̀rọ̀ eléyìí fáwọn èèyàn pé ẹ wá síta kẹ́ wá sọ ọ̀rọ̀ pé ẹ warrant tó fi arrest ẹ fake ni, kíní kan tó fi arrest ẹ fake ni. Ṣé ká nígbà tí Tani Olohun, ẹ wo fídíò yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share, ẹ bá mi share. Ṣé ká nígbà tí Tani Olohun tó lọ bá mùsùlùmí tó borí níbi tó jókòó sí, tó ń jẹ́ kó yé mùsùlùmí yẹn pé kó forí balẹ̀ fún Ifá, òun máa fún lówó, tí yẹn wá ní òun ò lè forí balẹ̀ fún Ifá o, ó ní èmi ò lè forí, ẹ jẹ́ bá mi share fídíò yìí torí Ọlọ́run, ó ní mi ò lè forí balẹ̀ fún Ifá o. Ó wá ń jẹ́ kó yé mùsùlùmí yẹn pé ìgbàgbọ́ yín, ànábì yín, Allah yín, Ìsìláàmù yín ni mò ń takò, Ìsìláàmù yín ni mò ń takò, Ìsìláàmù yín lòun ń takò. Ó ń jẹ́ kó yé ká ní pé mùsùlùmí yẹn ò jẹ́ mùsùlùmí tó jẹ́ pé ó ní làákàyè tó farabalẹ̀, kíyẹn náà irú nǹkan tí Tani Olohun gbé wá bá, kóun náà wá lọ gbé bá Tani Olohun, ṣé wà lónìí ṣẹlẹ̀? Ẹ má dàjẹ́ ẹ̀sìn sílẹ̀. Ẹ yẹ ká wo fídíò yẹn. Ẹ má dàjẹ́ ẹ̀sìn lẹ̀, ẹ má dàjẹ́ ẹ̀sìn lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí.
Rọ̀bì mú ọmọ ìgbàgbọ́ yín lèmi ń takò. Ànábì àti Mọ̀mọ́dù àti Aláwọ̀ ẹ tẹ̀sọ́ pé kí wọ́n pẹ̀lú lónìí. Èmi ń takò wọn ní ọ̀tá rẹ̀.
Omi pọ̀ lójú wọn. Omi pọ̀ lójú
Mo rò pé pọ̀ lójú yín. Ẹ̀yin Fásitì ní irú mẹ̀lẹ́kẹ́ ní fún àwọn òòṣà tiwa.
Kí ló dé tó ń sunkún?
Èṣù, Èṣù,
Àwọn mùsùlùmí tó.
Ọbàtálá ló yẹ kẹ́ni fún. Ẹ bá ní fún ọmọ mọ́mọ́ kò ló làwọn bí o. Kò ní yí aláàkóní yẹ mọ́mọ́. Ẹni kò tiẹ̀ pa mí lọ́la.
Rí i pé jẹ́jẹ́ mùsùlùmí yẹn ló jókòó tí Tani Olohun tó lọ bá mi tó jókòó sí. Àáfàá wo ni ó ti ṣe ewé eléyìí níbi tí kinní jókòó sí, àwọn tó ń ṣe mùsùlùmí níbi tó jókòó sí, tó ti lọ bá wọn, tó ti lọ jẹ́ kó yé wọn pé mo wá tako ìgbàgbọ́ yín ni, mo wá tako bóyá Ifá yín ni, mo wá tako Jésù yín ni. Àáfàá wo ló ṣe ewé eléyìí? Ẹni tó yẹ kẹ́ ẹ pè sákìyèsí pé kó má dá wàhálà ẹ̀sìn lẹ̀, kó má dàjẹ́ ẹ̀sìn sílẹ̀. Ẹ ṣe yẹn, ẹ wá bọ́ta ẹ òun kinní kan tó ẹ òun bó ṣe gbé e kò tọ̀nà, Wáyé ṣe kíní kan ṣe kan, ṣé kọ́ fílẹ̀kọ̀ jẹ́, ṣé kọ́ fílẹ̀kọ̀ jẹ́ kó máa cause nuisance kiri? Ṣé kọ́ fílẹ̀kọ̀ jẹ́ kó dá wàhálà lẹ̀ sáàrin ìlú ni? Tábà mọ̀ nǹkan tẹ́ máa sọ lórí ọ̀rọ̀ Tani Olohun, ó better ká gbẹ́nu wa dákẹ́. Ẹ̀yin Muslim, ẹ protect Islam yín. Ẹ yẹ ká protect Islam wa. Ẹ yẹ ká protect Islam wa. Ẹ yẹ ká protect, ẹ jẹ́ ká protect Islam wa. Ẹ jẹ́ ká protect Islam wa. Ẹ má jẹ́ ká fi ọwọ́ yẹpẹrẹ, ẹ má jẹ́ ká fi mú Islam wa. Ẹ má jẹ́ ká fi ọwọ́ yẹpẹrẹ mú Islam. Ẹ̀sìn àdádálẹ̀ kọ́ ní Ìsìlámù, ọ̀dọ̀ Allah ló máa ti wá o. Muhammadu la fẹ̀sìn rán, ẹ̀sìn ọlá, ẹ̀sìn ọlà lálà yọ́nú sí wàlà ìlà ìlà ńlá la ìlà ìlà ńlá. Islam ní principle, Islam ó lófin. Ẹ má ẹ ẹ ẹ̀yin tí ẹ kì í ṣe mùsùlùmí, ẹ̀yin àti ẹ̀yin tẹ́ ń ṣe Islam náà bọ̀, tó jẹ́ pé ìgbàgbọ́ yín nínú Islam yẹn náà kò tí ì dúró ṣinṣin. Àáfà wa ń ṣe wàásù fún yín pé báyìí lọ́lọ́run sọ, báyìí lọ́lọ́run sọ, báyìí lọ́lọ́run sọ. Ẹ máa sọ pé tàwọn àáfà yẹn gan ti pọ̀ jù, tàwọn àáfà yẹn gan ti pọ̀ jù. Gbogbo ẹ̀sìn tó kù, ó lè ṣe bó ṣe wùn ẹ́ níbẹ̀, bọ̀ nínú Islam, ìwọ tó mọ̀ kó fẹ́ ṣe Islam, o gbọ́dọ̀ tẹ̀lé òfin Islam ni. O gbọ́dọ̀ tẹ̀lé òfin Islam. Bọ̀ ẹ̀bọ̀ àwọn ẹ̀sìn tó kù, ó lè ṣe nǹkan tó wùn ẹ́. Pásítọ̀ lè dé ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday, kó dẹ̀ ní ẹ̀yin ọmọ ọjọ́ mi o, oúnjẹ tẹ́ ń jẹ yìí kò dá o, ẹ yẹ ká lọ jẹ koríko. Ọmọ àtẹ̀lé ọmọ àlọ́ jẹ́. Bọ̀ kò sáàfà tó lè tí ó lè bóyá fẹ́ kírun jímọ̀, káàfà yẹn wá sọ pé ó yá o, báyìí fẹ́ kírun jímọ̀ yìí, ẹ̀hún ẹ yẹ ká kọ́kọ́ lọ jẹ koríko ná. Torí ẹni tó ní làákàyè òun ló ń ṣe Islam. Ẹni tí Ọlọ́run nífẹ̀ẹ́, ẹni tí Ọlọ́run yọ́nú sí, òun ló ń ṣe. Jù báyìí lọ, mo sọ yìí, mo dúró ná, ire o.